Is one thing.
Bí Samuel àbí Mose bá tiẹ̀ dúró níwájú, ó ní ara wọn nìkan ni wọ́n gbà gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè.
If Samuel and Moses will stand before, they will only save their sin. Lift you up your two hands.
Ó tún mọ tó ń pè ní ìnira ní Nàìjíríà.
You have never known what is called suffering, especially Nigeria.
Gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands.
Máa sọ̀rọ̀ sí Ọlọ́run Ọlọ́run ṣe tó láyé.
Declare unto God how great He is in your life.
Ẹ̀yin akẹ́kẹ̀ẹ́ ó sàmì sáwọn èèyàn lára.
I will put back into the body of people.
Ẹ bẹ̀rẹ̀ sí náà.
Begin to work now.
Ẹ lọ sínú wákàtí ẹ̀rí ká. Wákàtí náà la dé yìí. Bàbá, kí ló fà sọ ìyàwó mi? Mo gbọ́ títóbi ni ọ́, olùpèsè ni ọ́, aláàánú ni ọ́, òbí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ọ́. Àsìkò táwọn èèyàn di ẹ̀rí tí wọ́n mú rè, ìwọ náà gbọ́dọ̀ di ẹ̀rí tiẹ̀ mú. Bàbá, bọ́lá ti wù kó lè tó lórílẹ̀‐èdè, àwọn ọmọbìnrin a máa ṣaláìní, ebi a máa pa wọ́n. Ohun tó bá sọ yóò ṣẹlẹ̀ sí ọba yìí. Ṣùgbọ́n àwọn tó bẹ Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Torí náà ni mo ṣe sọ̀rọ̀ àṣẹ. Gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè àti ọlá ibẹ̀. Olúwa kí ọmọ ọwọ́ wa lára mi. Máa bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Máa sọ bó ṣe tó. Ìwọ tó sọ ọ́ lọ́pọ̀ lẹ́nu wèrè Samaria.
Is glory. You that Samaria, you that said in the times, the people that will not be hurt, you are put a mark before them.
Ìwọ tó wí lọ́jọ́ ìsìnkẹ́yìn pé àwọn tó ní nípa lára ẹ lọ sàmì sí wọn lára. Olúwa níbi tá a dé yìí.
Lord, at this junction, I need a man.
Mo fẹ́ àmì. Mo fẹ́ àmì.
I need a man.
Mo fẹ́ àmì.
I need a man.
Mo fẹ́ rí àmì.
I want to see the man.
Màmá pariwo níbi tó wà.
I want to see the man.
Má ṣe ayé ara rẹ wé tẹ̀lé ká. Mo fẹ́ rí àmì.
I want to see the man.
Mo fẹ́ rí àmì.
I want to see the man.
Máa là kọjá.
I will stay through.
Ẹ̀mí mi ò ní bọ́ sí.
I will not die.
Èso wọ epo wa.
I either the I will go out.
Máa máa jáde. Máa máa wọlé.
I will go out.
Oúnjẹ wọn oúnjẹ wà.
I know there's
Ọ̀pọ̀ ọjọ́ ò ní ṣẹlẹ̀.
I will not have.
Ebi ò ní pa ọmọ mi.
I will not suffer. My children will not suffer.
Àwọn ọmọ mi ò ní tọrọ jẹ.
My children will not beg before me.
Ẹ pè Ọlọ́run orí òkè yìí.
Lift up unto the God of this country.
Tó bá kọ ẹyọ kan lọ́rùn.
Even when it is I will get that I will get my children to declare unto God.
Èmi ni màá bí lọ́dún tó bọ̀. Màá bí ọmọ mi wá dúpẹ́. Ẹ wá bá Olúwa sọ̀rọ̀. Wákàtí náà ládé.
This is the hour.
Ìwọ àgàn.
You barren woman, lay your hand on your belly.
Gbé ọwọ́ lé inú ẹ̀. Máa bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ìwọ tí àárẹ̀ ń ṣe láwọn ara.
You that is sick in your body, declare to God.
Máa bá Olúwa sọ̀rọ̀. Ìdè gbọ́dọ̀ já báyìí.
There must be deliverance now.
Okùn gbọ́dọ̀ tú báyìí.
The body must be loose.
Ìwọ tó ń la ìní kọjá.
You that is passing through
Ìwọ tí ayé kọ̀kọ̀ ìnílẹ̀.
you that people are suffering for you, talk to God.
Máa bá Olúwa sọ̀rọ̀. Wákàtí náà ládé.
This is the hour now.
Thank you, Father.
Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé,
Thank you, Jesus. Thank you, Jesus.
Jésù ṣé.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù àdúrà.
So, wọ́n ní wọ́n ń pín fún ọ tó lọ tẹ́wọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn.
What you collected from people, thus says the Lord.
Báyìí lolúwa wí, máa lọ pín kiri. Ọgbọ́n tí mo bí ọmọ sàmì ni o.
Hear what I declare.
Àti bọ́sẹ̀ ló jẹ bá ti wá tó lẹ́gbọ́n tí mo wí. Ohun tí mò ń tẹ́wọ́ gbà lọ́wọ́ èèyàn.
What you beg to collect from people, let me begin to see to people.
Jẹ́ ẹni tó ń pín. Ohun tí mò ń tẹ́wọ́ tọrọ lọ́dọ̀ ènìyàn.
What to
Ẹ sọ pé májẹ̀mú o. Jẹ́ ẹni tó fi ń tọrẹ.
Ṣe ìlera ibi gàgà lónà sọ̀dọ̀ ìlera tó tó ìlera ìlera lọ sọ̀tò ìlera ìlera. Jésù Kristi Olúwa wa. Mo rẹ́nìkan bí ògo ayérayé wọ́n fìlà tó dé mi ṣe ènìyàn wọ̀ lójú ọ̀rọ̀ yìí. Wọ́n wá fi ní tó jù bẹ́ẹ̀ lọ. Adé àti ìtẹ́ wá wà lórí. Jẹ́rí ibi àdúrà dé dúró ìkan tó bẹ̀rẹ̀ sí pé oúnjẹ alẹ́ Olúwa. Ìwọ nìkan ló máa kébé. Olúwa fi oore rẹ̀ rántí mi ní àjọ̀dún òní. Àdúrà lọ́dọ̀. Olúwa mi rántí mi. Remember me, oh Lord. Remember me in your kingdom. Remember me, oh Lord. Remember me in your kingdom. Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi rí. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ ní olórí tí mo fi ilé ayé. Jésù Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.